Lateef Adédìméjì, Mercy Aigbe àti àwọn míì bá BBC sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n gba àmì-ẹ̀yẹ AMVCA. Àwọn gbajúmọ̀ òṣèré bíi Mercy Aigbe, Fẹ́mi Adébáyọ̀ àti Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Adébímpé Oyèbádé jáwé olúborí níbi àmì-ẹ̀yẹ AMVCA. Ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2025 ni ètò náà wáyé nílùú Èkó. Oríṣiríṣiì àrà ló wáyé níbi àmì-ẹ̀yẹ Africa Magic Viewers' Choice Awards ti ọdún 2025. Bí aṣọ ṣe ń pe aṣọ ránṣẹ́ ni àwọn irun àti àwọn nǹkan ìṣaralóge náà kò gbẹ́yìn láàárín àwọn olúkúlùkù èèyàn tó kópa níbi ètò náà tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta, ọjọ́ 10 oṣù karùn-ún. Àmì-ẹ̀yẹ náà ni wọ́n fi ń mọ rírì àwọn òṣèré, olùkọ̀tàn, adarí eré àti àwọn iṣẹ́ mìíràn ní ẹ̀ka amúlùúdùn fíìmù àti sinimá nílẹ̀ Áfíríkà. Fíìmù tí Fẹ́mi Adébáyọ̀ gbé jáde Seven Doors ni wọ́n fi orúkọ rẹ̀ sílẹ̀ fún àmì-ẹ̀yẹ tó pọ̀ jù lọ, àmì-ẹ̀yẹ 11. Lísàbí The Uprising, fíìmù Lateef àti Bímpé Adédìméjì, ló wà ní ipò kejì gẹ́gẹ́ bí fíìmù tí wọ́n fi orúkọ rẹ̀ sílẹ̀ jù lọ, àmì-ẹ̀yẹ 10 ní tiẹ̀, àmọ́ mẹ́ta nínú rẹ̀ ló ti jáwé olúborí. Wonderful Ẹ̀fà pẹ̀lú tí mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.